Kí kú dédé ìwòyí níbi tẹ́ ti ń gbọ́ mi àti ibi tẹ́ ti ń rí mi wò jákèjádò nílé adúláwọ̀. Mo kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀, ètò tẹ́ nífẹ̀ẹ́ sí jùlọ tẹ́ jọ ń gbádùn yẹn pẹ̀lú ìdílé yín. Bẹ́ẹ̀ náà ni. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run bàbá tó mú kó ṣeé ṣe ká tó wá sórí ètò lónìí. Ṣé àwọn pé mi ò lè má dúpẹ́, àbí ẹni tí ò ní jẹ̀bà, tí ò ní jàmàlà, tí ò ní jẹ láfún, kí la fẹ́ gbé fún? Ọpẹ́ náà ni. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run bàbá tó mú kó ṣeé ṣe. Ọlábísí Ọ̀ṣùnkúnlé lórúkọ mi, mi ò tí ì yí padà, mi ò ní yí padà, confirm ni mo sọ fún yín. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tí ń wò wá, gbogbo ẹ̀yin ẹbí aláyọ̀ náà nǹkan tẹ̀ ń dòdì mú pátápátá. Ẹ ṣé pàtàkì lórí ètò yìí. Mo ní gbogbo abala mi ló pé digbí lórí ètò lónìí. Abala ṣe mọ́ra yín, abala tí mo ti ń gbé gèlè ayọ̀ káàkiri náà ńkọ́. Ẹ mọ̀ pé tí n bá ti wá báyìí, èmi ò kàn sọ pé ká kàn sọ pé ẹ ọkọ ìyàwó rárá o. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa yẹn gan-an, òun la máa ń gbé yẹ̀wò, tó ń ṣẹlẹ̀ nílé tiyín, tó ń ṣẹlẹ̀ nílé tèmi náà. Ṣé bá mọ̀ pé ká jọ máa sọ báyìí ni. Àwọn àgbà bọ̀ wọ́n sọ pé bọ́ọ̀dì odò báyìí bí ìgbẹ́ ní ìlú rí. Tẹ́bí yín bá wà láyọ̀ àtàlàáfíà, tí tèmi náà wà láyọ̀ àtàlàáfíà, kí ló dé? Go on sàn náà ni, kò sọmọ tí ó máa ṣe jàgídíjàgan. Mo ní kí nìkan tá fẹ́ sọ lórí ètò lónìí. Gbogbo ẹ̀yin grandpa, gbogbo ẹ̀yin grandma, ẹ jọ̀ọ́ ẹ jáde wá. Ẹ̀yin lọ̀rọ̀ tòní fẹ́ bá wí díẹ̀. Mo ní kí ni ìhà tẹ̀yin kọ sí? Ká wá di pa fẹ́ fẹ́ ìyàwó, àwa kọ owó orí yẹn la wá kọ́. Àwa máa tanra wa pa adówó orí padà. Adówó orí padà, ṣùgbọ́n nǹkan tá a ti kọ, ẹja gbígbẹ 40, Maltina crate kan. Èmi ò sọ pé ká má gbà o, torí ìṣẹ̀ṣe làgbà. Bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n tó bá ti wá di pé ó fẹ́ máa ga jara láńkọ́. Ẹ wò, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tẹ́bí Dáhùnsí fẹ́ sọ lórí ẹ̀. Èmi mọ̀ pé ìṣẹ̀ṣe làgbà, kò sí ta fẹ́ ṣe sí i. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ gbọ́ ẹbí Dáhùnsí. Ẹ má lọ síbi kankan. Ètò ṣì ń tẹ̀síwájú. Mo kí ń káàbọ̀ sí abala tí mo ti ń gbàlejò lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Ilé tí mo yà lónìí, ilé ẹbí Dáhùnsí. Wọ́n ti ṣègbéyàwó ti lé ní ọdún 13. Ọlọ́run ti fi àwọn ọmọ alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Ìgbéyàwó Ọ̀wọ̀ àti Ìjẹ̀bú. Ṣé ẹ tún gbọ́ yẹn rí? Òun ni mo gbé wá sórí ètò. Ẹ bá mi kí àwọn ará ilé.
A kí gbogbo àwọn ará ilé àtàwọn tó ń wò wá. Ẹ ṣé púpọ̀ fún àkókò yìí.
A kí gbogbo ẹ̀yin ará ilé o. Ẹ kú dédé àkókò yìí. Olúwa wà pẹ̀lú yín.
Ṣé ẹ rí pé ojú yẹn gúnrégé síbẹ̀? Kí ni nǹkan tá fẹ́ máa sọ lórí ètò lónìí ni pé a fẹ́ máa sọ̀rọ̀ pé nǹkan tí ò tẹ̀ jẹ́ kẹ́bí mi wà láyọ̀ àti àlàáfíà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gan-an. Nǹkan tá fẹ́ máa sọ náà ni pé èwo ni ká kọ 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 kọ, ká kọ ẹrù dáná, ká kọ pé ẹ mú iṣu 40, orógbó 40, ẹja borí 100. Àmì àdé jókòó tí wọ́n á dẹ̀ kà bẹ́ẹ̀. Ẹ lè wò pé kí ló fi bá ẹbí aláyọ̀ mu. Nǹkan tó fi bá ẹbí aláyọ̀ mu ó pọ̀ lọ jàǹtìrẹrẹ ni. Ṣùgbọ́n kí n tó máa sọ̀rọ̀ lórí ìyẹn, mo fẹ́ mọ bó ṣe pàdé. Mo fẹ́ mọ bí, torí ìlú yẹn kò fẹ́ jọra wọn. Mo fẹ́ mọ bó ṣe jẹ́. Màá kọ́ bèrè lọ́wọ́ mummy mi pé báwo lẹ ṣe pàdé, bó lẹ ti pàdé gan-an, ọdún wo lẹ pàdé, àwọn ará ilé fẹ́ mọ̀.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a pàdé ní ìjọ, inú ìjọ la ti mọ́ra. Ọmọ Ọ̀wọ̀ ni mí, mo ń kàwé. So mo lọ sí Èkó fún holiday láti lọ kí àwọn ẹ̀gbọ́n mi. Ìjọ tí wọ́n dẹ̀ ń lọ, headquarter wọn wà ní Ọ̀tà. So ibẹ̀ ni mo lọ, ibẹ̀ la ti kọ́kọ́ pàdé.
Ìyẹn tó dífá fún pé inú church ni wọ́n ti pàdé. Mo máa bèrè ìbéèrè kan náà lọ́wọ́ daddy mi pé kí ló dé láti inú ìjọ, báwo lẹ ṣe ṣe?
Ẹ ṣé olótùú. Ní 1997 tí a pàdé, àwọn Olúwa mú wa pàdé, ṣùgbọ́n nígbà kan iṣẹ́ tún gbé wọn lọ sí Èkó. Ṣùgbọ́n nígbà tó di ọdún 2001, mo ń bá Ọlọ́run sọ̀rọ̀ pé ó ti tó àkókò láti ní ìyàwó fún iṣẹ́ ìránṣẹ́. Olúwa wá ní pé ẹni yẹn gangan gangan, ó fi hàn mí pé ẹni yẹn gangan ni ìyàwó tí mo ti yàn fún ọ. Mo wá lọ gbàdúrà, Ọlọ́run wá lóhùn mi, mo bá fi wá ìyàwó mi lọ. Nígbà tí a dẹ̀ máa fi pàdé ra, lòun náà dé, òun náà ti ń gbàdúrà bí Ọlọ́run ṣe jẹ́ kí gbogbo ẹ̀ kó jọra nìyẹn.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi, ṣùgbọ́n torí pé Ọlọ́run tí ẹ sọ bẹ́ẹ̀ gan, mi ní fẹ́ ká fojú wò pé kò sí èèyàn kankan tó lòdì sí. Mo fẹ́ máa bèrè lọ́wọ́ mi pé ṣé a ti rí ẹnì kankan tó lòdì sí, ó nídìí tá fi máa ń béèrè. Ẹ ti rí àwọn míì wá kàn takò pé bóyá nítorí pé a ti retí pé báyìí, ìlú báyìí ló ti yẹ kó mọ́kọ wá. Ọmọ ilé olówó báyìí ló yẹ kó lọ, agboolé báyìí la retí pé ó máa lọ. Ṣé a rí èèyàn kan tó takò bóyá láàárín ẹbí àbí láàárín ọ̀rẹ́?
Ah, bẹ́ẹ̀ ni. Bàbá mi, nítorí pé ìdílé ọba ni mo ti wá. Bàbá mi dẹ̀kẹ̀rẹ̀, ó ti ní àwọn tó ti fojú sí lára pé ó yẹ kọ́mọ mi fẹ́ ẹni báyìí. So wọ́n wá ń sọ wípé wọ́n ti ní lọ́kàn pé ẹni báyìí báyìí ni wọ́n fẹ́ fi mí fún. Ṣùgbọ́n nígbà tí mo ti di àtúnbí nínú Kristi, ìlànà Ọlọ́run ni mo tẹ̀lé. Ìgbà tí wọ́n wá tán sọ pé nǹkan báyìí lọ́lọ́run sọ, inú ìjọ tí mo wà, mo jẹ́ ẹni tó jẹ́ pé mo gbàgbọ́ nínú Ọlọ́run, wọ́n kọ́ mi ní ọ̀nà tí Ọlọ́run. So mo ti sọ fún wọn pé kán lọ bá bàbá mi nínú Olúwa pé tí wọ́n bá sọ, òun náà ni màá ṣe. Tí bàbá mi nínú Olúwa bá sọ pé kò sọ́nà, kò sọ́nà nìyẹn. Wọ́n bá dẹ̀ sọ pé ọ̀nà wà, À mú láti ibẹ̀. So ìgbà tí wọ́n lọ bá bàbá mi nínú Olúwa, àwọn náà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, wọ́n ní kémi náà gbàdúrà. So Ọlọ́run dẹ̀ ṣe pé àwọn náà ni, torí Ọlọ́run ti fi ìṣípayá yẹn hàn mí. So mo sì rí pé àwọn náà ni. Ìgbà tí ó kù sọ́dọ̀ àwọn òbí mi, kò sí báyẹn bẹ́ẹ̀ ṣe, mo mọ̀ pé bàbá mi ò lè gbà, mi ò dẹ̀ lè lọ bá bàbá mi pé báyìí báyìí ni. Ni bàbá mi nínú Olúwa bá pe ẹ̀gbọ́n mi tí mò ń gbé lọ́dọ̀ ẹ̀, wọ́n bá ní nǹkan báyìí ló àbúrò ẹ̀ sọ, a dẹ̀ ti gbàdúrà, Ọlọ́run ní ìfẹ́ Ọlọ́run ni, báwo la ṣe wá fẹ́ lọ bá bàbá? Bàbá mi nínú Olúwa wá bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi ló wá lọlé láti lọ bá bàbá mi sọ̀rọ̀. Bàbá mi sọ pé rárá, òun ò fẹ́, pé kò tí ì tásìkò. Ṣùgbọ́n pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà àti àwẹ̀, Ọlọ́run pẹ̀tù sí wọn nínú, wọ́n ṣe tẹ́wọ́ gbà wá láti tẹ̀síwájú nínú ètò ìgbéyàwó wa nìyẹn.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi. Orí adé ni mi ò pọ́ ọmọọba mo jókòó tì. Kábíyèsí o, mo tún kí yín láyé ọ̀tọ̀. Ẹ rí i pé nǹkan tó ń rọra sọ ní wẹ́rẹ́ yẹn lómi àwò pé ah, láéláé obìnrin yẹn gan ló tiẹ̀ ti máa wò tó bá ti fógun ọmọdé àti wò pé "Mm-mm, rárá, tàwọn òbí mi ni mo fẹ́ ṣe." Ó túmọ̀ sí pa àwọn nǹkan tá à ń ṣe nìyẹn. Mo fẹ́ máa bèrè lọ́wọ́ daddy mi pé ṣàríyàn kan tó takò látọ̀dọ̀ tẹ̀yìn àbí bọ́n ṣe wò pé ah, ọmọọba ni ẹmọ ẹni tí mo fẹ́ lọ fẹ́ yìí, ṣé ó dẹ̀ máa rọrùn báyìí? Bí àyàn kankan láàárín ẹbí àbí láàárín ọ̀rẹ́.
Ẹ ṣé olóòtú. Ní ìgbà tí Olúwa sọ wípé ẹni tí ń fẹ́ ni, àwọn mo sọ fún bàbá mi àti ìyá mi, ṣùgbọ́n wọ́n kọ̀ sí ní ká máa wò wọ́n takò. Ìgbà tó yá, kò sí ẹnì kankan tó takò nínú ẹbí. Ṣùgbọ́n nígbà tí ó yá, nǹkan kan tí mo kọ̀ rí ńbẹ̀ ni wípé ìyá bàbá mi ó fẹ́ kò fi taratara fẹ́ gbà, nítorí ìgbà tó jẹ́ pé Ìjẹ̀bú lèmi, Ọ̀wọ̀ ni ìyàwó mi. Ṣùgbọ́n gbò yá tí wọ́n wá sọ̀rọ̀ láàárín ara wọn, wọ́n sì gbà síra wọn lẹ́nu.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Tẹ́ bá gbọ́ nǹkan tó sáré pé ìlú ló fẹ́ jẹyọ níbi tí wọ́n yẹn. Ẹ̀yin Ìjẹ̀bú mi ní iṣẹ́ nu kù sọ̀rọ̀ ó lé lára yín ju kí ló dé bá wà. Wọ́n á ní rárá o, ibi báyìí náà fẹ́ kán lọ. Ẹ má jẹ́ ká máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tá bá sọ pé kẹ́bí wà láyọ̀ àti àlàáfíà, mo ló kọjá ọ̀rọ̀ èdè, ó kọjá ọ̀rọ̀ ìlú, ó kọjá ọ̀rọ̀ ọjọ́ orí. Ẹ jọ̀ọ́ jẹ́ ká máa rántí bẹ́ẹ̀ yẹn. Ẹ kí n máa lọ sórí ìbéèrè mi gan tí mo fẹ́ bi yín gan ní pàtó. Tí mo fẹ́ béèrè ni pé ohun tí mo fẹ́ béèrè pàápàá jùlọ, ó fẹ́ gbé ẹ̀sìn àti àṣà, ó fẹ́ gbé wọn kọlura wọn. Torí pé kí náà ni tá bá ráwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣègbéyàwó lóde òní. Àwa lọ ẹ jẹ́ a ti fẹ́ ṣègbéyàwó, a ti ṣe introduction o, engagement, ẹ jẹ́ á lọ gbẹrù ilé àná o, ká lọ gba tán ní ká kọ o. Ah! Táwọn mi ò bá kọ báyìí, àmì àfẹ́ bọ́ sí, àfẹ́ wọ péjì 3. Kí ló dé? Láti bí àwọn ọ̀dọ́mọkùnrin mi ẹni tí ò ní kan ṣe tẹ́lẹ̀, tẹ́tú wá ló ń kọ orógbó 40, àtàrẹ 40, tẹ́tú ló ń kọ ẹja aborí 400. Ṣẹ̀rí pọ́nà àti sáínà nìyẹn. Lérò yín gẹ́gẹ́ bí obìnrin, àwọn ọ̀nà wo lẹ rò pé irú nǹkan báyìí ó ṣe ń ṣàkóbá fáwọn ọ̀dọ́ òde òní?
Gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn ọmọ la jẹ́, a ò lè sọ fáwọn òbí wa nígbà míì pé nǹkan báyìí náà fẹ́, ká sọ pé a fẹ́ kán gba tán fẹ́. Ṣùgbọ́n pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, a lè fi bá wọn sọ̀rọ̀, torí pé a fẹ́ kí ọ̀dọ́mọbìnrin àti ọ̀dọ́mọkùnrin kán wà gẹ́gẹ́ bí tọkọtaya. So, nípa ìbágbépọ̀ wọn, gbogbo nǹkan tí wọ́n bá béèrè kó tó di pé wọ́n ṣe ìgbéyàwó yìí, ó máa ń ní ipa lórí ìgbéyàwó, nítorí pé gbogbo owó tó bá yẹ kí wọ́n kó jọ láti fi bẹ̀rẹ̀ ìdílé wọn, tán ti fi ra gbá, tán ti fi ra àwo, tán ti fi ra oríṣiríṣi, àrí pé ìgbà tán bá fẹ́ ra tán, tẹ́bí bá dé, kí ná fẹ́ ṣe? Tọ́mọ bá lọ wọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, kí ná fẹ́ ṣe? So gẹ́gẹ́ bí obìnrin, a lè bá àwọn òbí wa sọ̀rọ̀ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, èmi ni àwọn tí nǹkan kan wọ̀nyẹn, a lè bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n bá wa yọ kúrò, ká dẹ̀ wò pé nǹkan báyìí ni agbára ọkọ mi lè gbé, tí ẹbí rẹ̀ náà tó máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ láti lè má fa aáwọ̀ tàbí èdè àìyedè nígbà tí wọ́n bá ta bá ṣe ìgbéyàwó tán.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi yẹn. Ṣé ká má parọ́? Màá máa béèrè ìbéèrè kan náà lọ́wọ́ daddy mi, ṣùgbọ́n kí n tó máa kí kẹ́jẹ́ ti kẹ́ bí wọ́n kí n tó máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀rọ àwọn ọkùnrin mi wọn á dákẹ́ ni pé ṣé tán kan lẹ́yìn nìyẹn. Ṣùgbọ́n obìnrin mi wá yarí pé pé ẹrù ilé àná pé kò dáa o, àkó ìyàwó máa tún dáwọ́ kó mọ bá dáwó, wọ́n á dá ọkùnrin yẹn dá ni. Ọkùnrin mi ò ní sọ̀rọ̀, á wò pé ẹ̀ ṣé tán kan lẹ́yìn nìyẹn, kò sí wàhálà, máa ra ebi ẹ̀ máa pẹ́. Lérò yín gẹ́gẹ́ bí ọkùnrin, pàápàá jùlọ àwọn ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ń dìde lóde òní, ọ̀nà wo lẹ rò pé owó orí àgálága jù ń sìn ó fi ń kó bá pé kán tiẹ̀ má fẹ́ nìkan ṣe gan rárá?
Ẹ ṣé olóòtú. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tí èèyàn bá wo ọ̀rọ̀ olówó orí tàbí gbogbo àwọn nǹkan tó bá kọ sílẹ̀, nígbà tó jẹ́ pé kì í ṣe ìrìn àjò tí arákùnrin yẹn ti ṣe rí, ó lè kọ́kọ́ dẹ́rù bà. Ní kémi lo ti tèmi fún ìnà fún àpẹẹrẹ, Nígbà tí bàbá ìyàwó mi àti tó fẹ́ kọ àwọn ẹbí tèmi ní pé kán fún wa ní gbogbo ohun tó jẹ́ pé wọ́n máa fẹ́. Kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ ni mo ti sọ fún ìyàwó mi pé kó jẹ́ kí kó bá wọn sọ̀rọ̀ pé tó bá yẹ pa lè ṣe tó jẹ́ pé kò ní í nira. Ó dẹ̀ lọ bá wọn sọ̀rọ̀. Ìgbà tó dẹ̀ máa kọ́ wọn kọ́ tó jẹ́ pé kò nira. Àwọn tó kọ ọ̀pọ̀ ìyá ìyàwó mi náà ṣe àwọn ipa kan. Irú mo rántí pé gbà tá a kó ṣe débẹ̀ wọ́n ní ṣìyàn tóbi tó ìyá ìyàwó mi lọ pààrọ̀ ẹ̀ lẹ́yìn kó lè jẹ́ pé ńlá tí ó jẹ́ pé wá like. Ìgbà tí bàbá ìyàwó mi dẹ̀ tún máa sọ, wọ́n gbà tó a béèrè dáwórì títí títí gbòdì ìjọ ìyàwó engagement. Bàbá ìyàwó mi ní òun ò ta ọmọ òun ló ní 1,000 ní kán fi sí. Wọ́n dẹ̀ ṣe fi sí, ó dẹ̀ dá padà fún mi. Tẹ́ bá wo ní òde òní, gbogbo àwọn nǹkan kíkọ kíkọ yẹn nígbà míì ó lè jẹ́ kí ìrìnàjò ìgbéyàwó yẹn kó má wá sí ìmúṣẹ. Nítorí nígbà tí ọmọkùnrin ká ní kó ti wòye tó ní, tó wo nǹkan tó kọ sílẹ̀, gbogbo ẹ̀ lè wá bẹ̀rẹ̀ sí ní dàbẹ́ ní pó pọ̀ jù lójú ẹ̀. Ṣùgbọ́n ìmọ̀ràn tí ń bá gba oníkálukú ni wípé irú àwọn ọkùnrin ní tó agbára èèyàn bá gbé, kéèyàn ti sọ fún ìyàwó tó fẹ́ fẹ́, kó ti bá àwọn ẹbí sọ̀rọ̀ tàbí àgbàlagbà tó bá wà nínú ìdílé. Tó bá ti bá wọn sọ̀rọ̀, á lè kò ní lè nira, á lè ṣe é ṣe fún wa. Nítorí gẹ́gẹ́ bí olóyìnbó yẹn sọ pé ká cut coat wa according to our size.
Cloth gan nínú ìsìn Aṣọ èèyàn ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Èèyàn bá rí bẹ́ẹ̀ kó mú aṣọ 2 yard lọ́dọ̀ tailor. Ó dà pé cloth ló yẹ kéèyàn máa cut ilé according to. Nǹkan tá a rọra sọ lérèfé yẹn, ó ti jẹ́ nǹkan tó ti da ọ̀pọ̀lọpọ̀ ẹbí rú. Àwọn míì àti wò pé ah, kí ló dé? Ṣùgbọ́n mo fẹ́ béèrè nǹkan kan tó máa ń wà lọ́kàn àwọn míì. Mo fẹ́ béèrè, màá kàn béèrè ní gbólóhùn kan lọ́wọ́ mọ́ èmi ni, kí lẹ máa ṣe? Àti gbà páyé dayé ọ̀làjú, ẹ̀sìn ó ti wọnú àṣà, àṣà wọnú ẹ̀sìn, síbẹ̀ àrí wọn yàtọ̀ báyìí. Ṣùgbọ́n àti rí àwọn míì tó yẹ pé ó yàtọ̀, ká má tẹ̀ sọ pé onígbàgbọ́ nìkan. Nínú Quran gan mi rò pọ́n fọwọ́ sí pé kéèyàn máa mu alcohol, èèyàn ọtí líle. Àdẹ́rẹ́ àwọn míì tó yẹ pé nǹkan tí wọ́n á kọ nìyẹn. Kí lẹ rò pé àwọn ìyàwó òde òní tó ti wò pé ah, ọkọ mi láéláé wọn ní rà, irú kí ló ti fẹ́ ṣe irú nǹkan báyìí tó yẹ pé àwọn náà dẹ̀ ń kọ́ wọ́n láwọn míì ń kọ́ kọ̀kọ́, wọ́n ń kọ́ sìgá, wọ́n ń kọ́ síbẹ̀ láwọn ẹ̀yà míì. Kí ni irú ìyàwó báyìí, kí ló fẹ́ ṣe nínú situation tàwa yìí?
Àmọ̀ràn tí mo lè gbarú obìnrin bẹ́ẹ̀ ni wípé nǹkan ẹbí ni, kò ń ṣe fún tìyàwó, nǹkan ẹbí ni. So a lè gbára wa níyànjú pé tẹbí ni. Bíbélì sọ pé ká fi sí Késárì fún Késárì, kí èdè àìyedè má bàa sí láàrin ẹbí àti ọkọ àtìyàwó, kí àgbọ́yé lè wà.
Késárì.
A lè bá ọkọ wa àfẹ́sọ́nà wa sọ̀rọ̀ wípé sọ fún àwọn ẹbí ẹ, nítòótọ́ onígbàgbọ́ ni wá, ṣùgbọ́n ẹ jẹ́ ká ti ẹbí ní eléyìí, ká ṣe nǹkan tí ẹbí fẹ́, ká fi fún ẹbí gẹ́gẹ́ bí agbára bá ti wà.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi yẹn, inú mi dùn fún nǹkan tẹ sọ yẹn. Àwọn kankan míì wà tẹ pa lágbára lé lórí, ṣùgbọ́n tá a bá wá ń sọ̀rọ̀ pé ẹ̀sìn, tá à ń sọ̀rọ̀ pé nǹkan báyìí, ẹlòmíì gan ìdúró ẹ̀ gan kò sí nǹkan tán lè fẹ́ fi bí. Ẹ má jẹ́ ká tanra wa. Àwọn míì tó bá ti rí wọn wò pé ah, àwọn yìí ò ń ṣe ní àbùkù, má yẹ ká ṣe báyìí. Wọ́n bá yẹ pé nǹkan tá a lágbára lé lórí ni, ẹ jẹ́ ká máa rántí pé gbogbo nǹkan lájorí ẹ̀ ni pé Ọlọ́run wo ọkàn wa. Ṣé àwa gan wò pé ṣọ́kàn wa yẹn gan wà déédéé pẹ̀lú Ọlọ́run, àbí àwa gan wọ́n torí pọ́kàn ní kára ọtí la ṣe wò pọ́ tí yẹn gan á mú? Mo fẹ́ máa bèèrè lọ́wọ́ daddy mi pé àwọn ọkùnrin tó ń dojúrú nǹkan bọ́ ẹ̀ lóde òní, ẹ bá mi fún wọn nímọ̀ràn. Ẹlòmíì àti wò pé jájọ máa gbé báyìí, tó bá yà lọ registry, kò dẹ̀ ń ṣe gbogbo orú nǹkan báyìí ló tọ̀nà.
Ẹ ṣé. Tí ènìyàn bá wo òde òní, oríṣiríṣi nǹkan ló ti wọnú ra wọn gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Ṣùgbọ́n ó dára kéèyàn ṣe nǹkan ní ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ. Tá a bá wò ó ní gbogbo ọ̀nà, gbogbo ohun gbogbo ló ní ọ̀nà àbáyọ. Ká ní pé bóyá ohun gbogbo tó ń kà sílẹ̀ tàbí tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀, ó ti nìyàn lára, ó ṣe gbá, tàbí bóyá òfin yẹn pọ̀. Ohun téèyàn gbọ́dọ̀ wò ní pé ìbẹ̀rẹ̀ ohun gbogbo ó ṣe pàtàkì. Nítorí tá a bá gba gbogbo oríṣiríṣi láì láti bẹ̀rẹ̀, ó lè ba nǹkan jẹ́ tí ò ní jẹ́ kí gbogbo ẹ̀ kó lójú. Ṣùgbọ́n irú ká ní pọ́n àwọn ẹbí bẹ̀rẹ̀ sí í fẹ́ oríṣiríṣi, ohun téèyàn lè ṣe, nítorí ó ṣẹlẹ̀ sí èmi náà, wàá fún ẹ̀yẹ fún wọn lówó, àwọn náà dẹ̀ mọ̀ bọ́n yẹn máa yanjú ra wọn. Irú ká ní pé nǹkan téèyàn gbàgbọ́ ni tó ń ṣe ni, tẹ́ bá ti sọ fún wọn, ìyẹn wà ní kó wá fa ìjà, ẹjọ́ jókòó, ẹjọ́ sọ láàrin ẹni téèyàn fẹ́ fẹ́. Tẹ́ bá dẹ̀ ti jọ yanjú ẹ̀, ká ní pé irú ọkùnrin tó mọtí tàbí ọkùnrin tó jẹ́ pé ẹbí rí pé bóyá kì í tó bá lọ, kì í bóyá station míì ló ti ṣiṣẹ́, kì í wálé lọ́sọ̀ọ̀sẹ̀. Gbogbo àwọn nǹkan yẹn, àárín àwọn tó fẹ́ fẹ́ra wọn ló wà. Wọ́n á ti jọ sọ, wọ́n á ti jọ ṣe tó jẹ́ pé kò ní fa ìjà. Nítorí téèyàn bá jẹ́ kí àwọn ẹbí tàbí oníkálukú kan mọ gbogbo àwọn nǹkan yẹn láti máa bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀, á kọ̀ jẹ́ kí ìgbéyàwó yẹn kó ní ìfàsẹ́yìn. Ṣùgbọ́n tí àríyànjiyàn yẹn tó bá ti kúrò, tó jẹ́ pé àwọn méjèèjì, irú ìgbà tí àwa tá à ń gbáradì tiwa, a jókòó, oríṣiríṣi nǹkan la jọ sọ.
Irú èmi nísìnyí mọ̀ pé ìgbà mìíràn wà tó jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ lè gbé mi lọ káàkiri àti sọ olóòkè òun faramọ́. Ṣùgbọ́n nígbà míì ẹlòmíì wà tó jẹ́ pé bóyá ó mọtí ni o, bóyá onírìn àjò ni o, bóyá ó mọ̀ pé ó ṣe máa fọ́bìnrin mi ni o, ó yẹ kó ti jọ jókòó sọ láti ilẹ̀. Tó máa ti sọ kò ní fa èdè àìyedè. Nípa bẹ́ẹ̀ ìdílé yẹn á lè ní ìtumọ̀ tó bá dọjọ́ iwájú.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀ fún ìdáhùn tẹ́ fún mi. Mo lérò pé àwọn ará ilé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ ṣe àwọn pé à ní àkókò tó pọ̀ jù lórí ètò. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé àwọn owó orí tá a máa ń kọ láyé òde òní yẹn àbí tó ń kọ ní ìsìn gan, àwọn ọ̀nà wo la ti gbà láti jẹ́ pé àjẹkó jẹ́ kí ẹbí wa máa wà láyọ̀ àti àlàáfíà, àbí pé bí ta ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yẹn gan, ò pé èmi ò ṣe mọ́ lọ jókòó sílé yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tá a ti sọ nìyẹn. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń tán mọ́ màá yẹn, àwọn tí mo ti ń bá sọ̀rọ̀ látàárọ̀ náà ni ẹbí Dáhùnsí. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n mo fẹ́ máa béèrè pé báwo náà ṣe ń ṣe àwọn nǹkan tẹ́ ti rí yẹn tẹ́ tún fi tó dójú tún fi gún régé báyìí, ẹ wá máa fún mi secret yín. Mo fẹ́ béèrè pé kí làwọn nǹkan tẹ́ ti dojúkọ àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ìṣáájú pé ìgbà tí a kọ́kọ́ ṣe ìgbéyàwó tán ní 2002, a ní láti dúró. Àkọ́bí mi 2005 ni mo tó bímọ. A ní láti dúró, àdojúkọ ìdojúkọ kan nìyẹn. Nítorí pé tó bá ṣèyàwó tán, àwọn ẹbí ń retí kó gbọ́mọ kíkùn yọ, kó gbọ́mọ. Ìgbà tí ó bá dẹ̀ tètè dé, oríṣiríṣi ìkùnsínú ló máa wà. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Olúwa gbé wa borí ẹ̀.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi. Èmi lérò pé ẹ̀yin ará ilé ẹ ti rẹ́ kọ̀ọ̀kan ẹlòmíì tó bá yẹ pé àwọn àti ẹ̀ ti máa pè mo jẹ́rìí àwọn tèmi tó bá ti ń doṣù 8, wọn máa ní sára le ò bá máa lóyún báyìí, wọ́n á ti máa béèrè pé báwo ló ṣe ń ṣe o, ṣé ò máa bì, ṣé gbogbo ò máa ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tó bá yẹ pé ó nídìí tó yẹ pé ọmọ bíbí ló jẹ́ èrèdí kẹta tá a fi ń ṣègbéyàwó, tí ò bá wá tètè dé, ẹ má jẹ́ ká wò pé ah, mò ń ṣe nǹkan tí mo plan fún lélẹ́yìí jàre. Mo fẹ́ máa béèrè ìbéèrè kan lọ́wọ́ daddy mi pé kí làwọn nǹkan tẹ́ dojúkọ gẹ́gẹ́ bí ọkùnrin àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn.
Ẹ ṣé. Àwọn ìṣòro àkọ́kọ́ tí mo lè sọ pé a dojúkọ ní ti ìdílé. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn ìdílé, irú ìdílé tèmi nísìnyí, wọ́n lè sọ àwọn nǹkan kan, ṣùgbọ́n gbogbo nǹkan tó bá sọ náà kọ́ ni mo máa ń ṣe pé nítorí mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìdílé ni. Tí ó bá jẹ́ pé gbogbo nǹkan tí ìdílé sọ mo fẹ́ ṣe ni, ìgbà míì á ba nǹkan jẹ́. So ìgbà míì ìyá mi á sọ̀rọ̀, màá ní mo ti gbọ́. Ìgbà míì bàbá mi á sọ̀rọ̀, màá ní mo ti gbọ́. Ìgbà míì ẹlòmíì á sọ̀rọ̀, màá ní mo gbà. So gbogbo ìgbà yẹn, gbogbo tí mò ń ṣe yẹn láti lè jẹ́ kí ìdílé yẹn kó fẹsẹ̀ múlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ni pé ìgbà mìíràn wà tó jẹ́ pé bí nǹkan ṣe fẹ́ ra ṣe bẹ̀rẹ̀ ìrìnàjò, kì í ṣe pé a jọ wá láti background kan náà. Oríṣiríṣi nǹkan la jọ mọ̀. So ó take mi ní time láti study ara wa. Irú ìgbà míì èmi kì í like kí ó gbómi lẹ́nu. Irú ìgbà míì òun náà dẹ̀ fẹ́ sọ pé n tó tọ́ rè. So later èmi náà bẹ̀rẹ̀ sí ní, a bẹ̀rẹ̀ sí jọ ṣọ́ra wa láti mọ bá ṣe lè jọ gbé pọ̀ ní ìrẹ́pọ̀. And ní ìdàkẹta ni pé oríṣiríṣi àwọn nǹkan mìíràn wà tó jẹ́ pé èmi á ṣe, ó máa dùn òun, èmi ò ní mọ̀. Òun náà dẹ̀ ṣe á dùn mí, mi ò ní mọ̀. Nígbà míì tá bá ti wá rí, àwa jọ jókòó, a jọ parí ẹ̀ kó má bàa fa èdè àìyedè mọ́.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ́ fún mi. Mo rẹ́ kọ́kọ́ dìmú nínú nǹkan tó ń sọ yẹn láwọn àjọ ìjókòó, àwọn àjọ parí ẹ̀. Eléyìí tó já sí communication, eléyìí ṣe pàtàkì. Ẹ má yẹ ká máa rò pé mind reader nìyàwó wa, mind reader lọ́kọ wa, kò ń ṣe arínúróde olùmọ̀ràn ọkàn. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ wípé bó ṣe rójú mi yẹn ṣé kò ti yẹ kó mọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tá bá máa là kọjá, jẹ́ kẹ́bí wá wà láyọ̀ àti àlàáfíà. Lẹ́ẹ̀kan sí, àwọn tí mo ti ń bá sọ̀rọ̀ látàárọ̀ náà ni ẹbí Dáhùnsí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nǹkan méjì báyìí lẹbí aláyọ̀ dúró fún: ká kéde àrùn kògbóògùn HIV AIDS àti pé kẹ́bí wà láyọ̀ àti àlàáfíà. Ní gbólóhùn kan, mo fẹ́ kí mummy máa bá mi gba àwọn ọ̀dọ́mọbìnrin nímọ̀ràn nípa bọ́n ṣe lè para wọn mọ́.
Mo fẹ́ pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká wa ní òde òní, mo fẹ́ sọ fún àwọn arábìnrin wa pé kí wọ́n jọ̀, kí wọ́n para mọ́. Ẹni tí Ọlọ́run ti yàn fún, ọkùnrin tí Ọlọ́run ti yàn fún obìnrin kankan ó ti wà. Ká má máa lọ síbí lọ sọ́hùn. A rí pé àìsàn ó wà káàkiri, gbogbo oríṣiríṣi là ń gbọ́ káàkiri. Ṣùgbọ́n tá a bá lè dúró nínú Olúwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àwa tá a mọ Kristi, oore ọ̀fẹ́ ló jẹ́ fún wa. Ṣùgbọ́n àwa tá à tí ì wá sí ìmọ̀ye Kristi, a lè dúró gẹ́gẹ́ tá a bá dúró, a lè dúró gẹ́gẹ́ bí ọmọbìnrin títí tí ẹni tí Ọlọ́run yàn fún wa yóò fi wá wa rí. A nílò láti máa lọ káàkiri káàkiri débi tí a fi lùgbàdì àwọn àìsàn tó wà káàkiri. Ṣùgbọ́n tí a bá lè dúró pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó tó fún wa láti mú wa dúró.
Ṣé rí pé wọ́n sọ pé a lè dá ṣe, Ọlọ́run nìkan náà ló lè ràn wá lọ́wọ́, pàápàá jùlọ àwọn ọmọbìnrin. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ayé yìí ó gbẹlẹgẹ́ gan. Ní gbólóhùn kan, mo fẹ́ jẹ́ kí n tẹ̀wọ́ kọ́ bí daddy mi báwo lẹ ṣe ìfúnpá yín last.
Kò, ó ti pẹ́ díẹ̀ náà, ṣùgbọ́n gbogbo àwọn tó yẹ kí á ká gbé yẹ̀wò nípa tara, gbogbo ẹ̀ náà la máa ń ṣe.
Ẹ ṣé gan tí mo fẹ́ gbọ́ ni ẹ̀, torí àwọn ọkùnrin tó bá ti di pé à ń wò fúnpá, à ń wo ìtọ̀ inú ṣúgà, gbogbo nǹkan à ń wo yẹn kò ń jẹ́ nǹkan tó ń yá wọn lára. Ẹ jẹ́ ká rántí pé ẹ̀mí gígùn báyìí ló lè sàn, ẹ̀mí gígùn náà ló lè jọrọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, ṣé bí a máa abala tá lọ kán lu abala ṣẹ́ ìmọ̀ra yín, ètò sì ń tẹ̀síwájú. Mo kí n kàbọ̀ sí abala ṣẹ́ ìmọ̀ra yín pẹ̀lú ẹbí dáhùn sí ibi tẹ́mi tí ń bẹ̀rẹ̀ béèrè gbàǹkangbè mi márùn-ún. Mo ní kí nìkan tá à ń sọ fún wa lábala ẹni pé ẹ jọ̀ọ́ jẹ́ ká mọ́ra wa gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó pẹ̀lú àwọn ọmọ wa. Níbèrè àkọ́kọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ mummy pé nínú àwọn nǹkan téèyàn lè fi ìrẹsì ṣe, bóyá bíi jollof rice, ọ̀nà téèyàn lè gbà sí rice, èwo lẹ rò pọ́kọ yín nífẹ̀ẹ́ sí jù? Ẹ bá mi kọ́, ẹ má sọ síta, à, ìfẹ́ pọ́n gbọ́n mi tán, ẹ bá mi kọ́ sílẹ̀ ni. Ẹ máa bá mi kọ́ bẹ́ẹ̀ yẹn. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kejì, mo fẹ́ béèrè pé kí ló jẹ́ colour tán rò pé ẹ̀yin fẹ́ràn jù? Ìyẹn colour tẹ́yin fẹ́ràn jù, best colour yín. Ẹ̀yin bá mi kọ sílẹ̀. Màá bí àwọn náà tán bá ti mọ best colour yín. Wọ́n ṣe gba òdo nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, mo fẹ́ máa bi yín pé bí àwọn tó ń kọ̀wé ṣe pọ̀ tó yẹn, òǹkọ̀wé àbí àwọn, bí àwọn òǹkọ̀wé ṣe pọ̀ tó yẹn, ìwé ta lẹ rò pé wọ́n nífẹ̀ẹ́ sí pé, ah, tán bá gbọ́ pé ẹni ló kọ, wọ́n máa nífẹ̀ẹ́ sí láti kà. Ṣé ẹ ti ń bá mi dáhùn bẹ́ẹ̀ yẹn? Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹrin, mo fẹ́ béèrè pé colour wo lẹ̀yin rò pé ọkọ yín fẹ́ràn jù? Ní paríparí, eléyìí tó jẹ́ lẹ́ẹ̀karùn-ún tó sọ di gbàǹkangbè, mo fẹ́ kẹ́ bá mi kọ genotype ọkọ yín sílẹ̀. Ẹ̀yin aráalé, ẹ fẹ́ mọ nǹkan tó gbà, ẹ má lọ síbi kankan, ètò ṣì ń tẹ̀síwájú. Mo tún kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín tó wà náà ní Ẹbí Aláyọ̀ ní abala ṣẹ́ ìmọ̀ra yín. Mo béèrè béèrè gbàǹkangbè márùn-ún kan gba tẹ̀sí lé. Mo bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ pé nínú oúnjẹ téèyàn lè fi rice ṣe, eléwo lẹ nífẹ̀ẹ́ sí jù gan?
Tí èèyàn bá ṣe rice àti bóyá bí tó ṣe bí jollof rice pẹ̀lú ẹja, mo nífẹ̀ẹ́ sí.
Ẹ ṣé jàre, wọ́n ti ṣí, wọ́n kọ white rice bíbá yìí. Ẹ̀yin ará ilé, tí màá ṣe bẹ́ẹ̀ yẹn, mo mọ̀ọ́mọ̀ ṣe fún wọn bẹ́ẹ̀ ni. Wọ́n bẹ̀rẹ̀ pé colour wo lẹ rò pé ìyàwó yín nífẹ̀ẹ́ sí jù?
Blue ni ìyàwó mi like.
Ìyá, ẹ̀yin ará ilé, wọ́n ti gbà yẹn o. Eléyìí jẹ́ 1/2. Ẹlẹ́ẹ̀kẹta, mo béèrè pé bí àwọn òǹkọ̀wé ṣe pọ̀ tó yẹn, ta lẹ fẹ́ràn láti máa kàwé?
Ìwé bíṣọ̀bù mi, Bishop Akínọlá.
Ah, eléyìí jẹ́ 2/3. Tí màá kọ́kọ́ béèrè yẹn ńkọ́, mo béèrè pé colour wo lẹ̀yin nífẹ̀ẹ́ sí jù?
White ni mo like.
Ah, mímọ́ lolúwa. Ẹ̀yin ará ilé, ó di 3/4. Eléyìí tó jẹ́ paríparí, ẹ̀yin tẹ́ ní genotype, mo ní kí ni genotype yín?
Genotype yẹn mi ò mọ̀. Blood yẹn mo mọ̀.
Kí la máa ṣe? Ẹ̀yin ará ilé, wọ́n ṣìyàwó wọn kọ AA sí báyìí. Mo mọ̀ pé obìnrin ló máa ń fẹ̀mí dè pé à, gidi kan ọkọ mi o, ọmọ mi o. Eléyìí fi wọ́n sí 3/5. Mo ní kí nìkan tá à ń sọ lábala ẹ jọ̀ọ́ jẹ́ ká mọ́ra wa. Mi sọ pé béèrè márùn-ún tí n bá béèrè báyìí ló sọ pé ẹkọ àti ìyàwó mọ́ra wọn. Ṣùgbọ́n eléyìí la fi mọ̀ pé ṣé ẹ sún mọ́ra yín, ṣé tí ẹ mọ nǹkan kan, ṣé tí ẹ lè dáhùn rárá. Bá a ṣe ń parí lọ lórí ètò, daddy mi, kí lẹ fẹ́ sọ fún ìyàwó yín?
Ẹ ṣé. Mo fẹ́ sọ fún ìyàwó mi pé ìfẹ́ tí mo ní sí ọ, ó kọjá ti ẹnikẹ́ni. Mo fẹ́ dúpẹ́ pé gbogbo láti ọjọ́ ìta tí jọ ń bá eré ìdíje bọ̀, ní pé o dúró tì mí ní gbogbo gbogbo. Ṣùgbọ́n mo fẹ́ sọ pé o ṣé fún láti jẹ́ olólùfẹ́ mi àti màmá àwọn ọmọ mi. Ẹ ṣé.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, ṣe ti pé wọ́n nífẹ̀ẹ́ táwọn ní ó kọjá ti Romeo and Juliet ni o. Kí lẹ fẹ́ sọ fọ́kọ yín bá ṣe ń dágbére lórí ètò?
Ní àkọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó mú wa pàdé, tó sì sọ wá di tọkọtaya. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé látìgbà tá a ti wà ní tọkọtaya, mi ò kábàámọ̀. Mo dúpẹ́ pé lọ́wọ́ ọkọ mi pé wọ́n wà ńbẹ̀ nígbà tí mo bá nídìí wọn. Bó tiẹ̀ jẹ́ pé wọn ò sí nílé nígbà mi tó bá wà nínú àdúrà tí mo mọ̀ pé ó jẹ́ olùṣọ́ àgùntàn fún mi, tó ń gbàdúrà fún mi, tó ń fàdúrà ràn mí lọ́wọ́. Mo sì dúpẹ́ pé wọ́n wà ńbẹ̀ gẹ́gẹ́ bí ọkọ àti bàbá fún mi nígbà tí ò tiẹ̀ sáwọn òbí mi nítòsí.
Ẹ ṣé gan-an. Àwa lágbàládùra pé ayọ̀ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run lójú rere, inú dídùn, ìwà láàyè Ọlọ́run mo ní kò ní fi ẹbí dáhùn sí sílẹ̀. Ṣé máa pẹ́ bí sábà bá wọ̀ báyìí, together forever ni. Ẹ má lọ síbi kankan, èyí tó ṣì ń tẹ̀síwájú. Mo kí ń káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí sórí ètò yẹn tó wa náà ní Ẹbí Aláyọ̀. Mi lérò pé a ti gbọ́ nǹkan tí wọ́n ní sọ. Èmi ò tiẹ̀ rò lọ bẹ́ẹ̀. Ṣé wọn pé àṣà ti wọnú ẹ̀sìn, ẹ̀sìn ti wọnú àṣà. Bẹ́ẹ̀ náà ni àwọn táwa ti wá wò pé ẹ́ ṣé wọn mọ̀ pé tẹ̀blíkì ni wá ni wọ́n ṣe máa kọtí fún wa torí kíni, kí ló fẹ́ fa ti sìgá? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé wọn pé àwọn tá à ń sọ yìí náà wọn nìkan ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wọ́n fẹ́ ṣe kankan ká tó wá wò pé àfihàn lé wọn. Àti àwọn tó wáyé pé àìṣẹ̀ fẹ́ ṣègbéyàwó tá a sọ pé kí ló dé, kí ló tọkọ̀ nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn lé yín, ṣé ò lè sọ̀rọ̀ ni, ṣé ò lè ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ dẹ́dẹ̀ mìíràn wá. Àwọn obìnrin yẹn lè má lágbára lórí ẹ̀, kò ń ṣe gbogbo èèyàn ló kàn lè sọ, ẹ̀ kàn lè máa wò pé àwọn òbí ni, àwọn ẹbí ńkọ́, Àwọn ẹ̀gbọ́n, àwọn uncles, àwọn tó wà káàkiri tó wò pé, ah, bá ṣe gbà lórí ẹ̀gbọ́n ẹ, bá ṣe gbà lórí ti ẹni yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́. Ìmọ̀ràn mi lónìí lọ sọ́dọ̀ ẹ jọ̀ọ́. Ṣé nǹkan tó bá ti dé, mò ń fún wa ní ìmọ̀ràn nìyẹn torí pé kí náà ni kò sákòókò, no time. 30 ìṣẹ́jú náà ni ẹ jẹ́ ká jọ lò dáadáa, ká lè jọ gbádùn ara wa náà ni. Gbogbo ẹ̀yin grandpa, gbogbo ẹ̀yin, kí lẹ lè bá wa rí ṣe sí kinní yìí? Mo mọ̀ pé ẹ̀yin náà lẹ bí àwọn tó tún bí mi, ṣùgbọ́n kí lẹ fẹ́ bá wa rí ṣe sí gan-an níbi ká kọ ẹrù ilé àná? Síbẹ̀ a sọ pé àta ọmọ, wọn á wá mú envelope yẹn kan. Àtọmọ wa ò, ẹ gbà. Gbogbo ohun tí a wá kólẹ̀ tó lọ bí ilẹ̀ bí ẹní ikọ́, gbogbo iyọ̀, gbogbo kinní. A sọ pé kí wọ́n máa kọ nǹkan kan, ṣùgbọ́n àwọn àṣà kan tá ń dá yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ní tẹ́ bá lè bá wa rí ṣe sí, mo lẹ́pẹ́ fún wa. Àdúrà ni mò ń ṣe báyìí. Ní tẹ́ bá lè bá wa rí ṣe sí, bó ṣe àwọn bàbá lé bá lé náà ni, bó ṣe àwọn ìyá lé náà ni, ẹ jọ̀ọ́. Tẹ́ bá ti rí pé ọmọ yìí, á pé kò sí ni, kò lágbára ni, kò ṣe kinní ni, ẹ bá wa ṣe nǹkan kan sí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin ẹ ṣapá tí yín láti ṣe nǹkan sí pé à, ṣe ń tẹ́ lágbó, ṣe pé ká wá sọ pé a san nǹkan kan o, wọ́n bá máa gbé empty box bọ̀, kó ń ṣe irú ẹ ni mò ń sọ o. Ṣùgbọ́n má yẹ kó ga jara lọ ní nǹkan tí mò ń sọ. Mo lérò pé ẹ ti gbọ́ nǹkan tẹ́ sọ, grandpa, grandma. Mo lérò pé ẹ ti gbọ́, ẹ jọ̀ọ́ ẹ má kọ̀rọ̀ mi dànù. Ẹ bá wa sọ ńlé, bóyá wọ́n á ti ẹ̀ gbà sí wa lẹ́nu. Eléyìí á lè máa dínkù díẹ̀díẹ̀. Mo ní mo ṣe ń fẹ́ lè ṣe lọ lórí ètò. Mo dúpẹ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba. Mo dá ọpẹ́ mi pàtàkì padà sí à, kò sí tí mo lè dá ṣe. Kí èèyàn wò pé màá bẹ̀rẹ̀ báyìí, ṣé àwọn pé màá dókè, màá dọlẹ̀. Ọwọ́ Ọlọ́run náà ni. Mo dẹ̀ tún parí láyọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹbí aláyọ̀ tó ń wò mí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa, gbogbo ẹ̀yin tó tún fẹ́ darapọ̀ mọ́ wọn ńkọ́, gbogbo ẹ̀yin tí ẹ wò pé, ah, eléyìí èmi ò faramọ́, ẹ̀yin ẹ ṣá kọ́. Èmi á sọ lórí ètò, kí ló dé? Wọ́n mú yàn sí. Ṣebí ẹ̀yin ṣe rò ni. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń polówó lórí ètò yìí ńkọ́, ẹ̀yin ẹ lọ bí wọ́n. Ẹ kàn tí ẹ béèrè wò, ẹ bí wọ́n, gbogbo àwọn tẹ̀mọ́ tá ń darúkọ, ẹ béèrè pé bó lọjà wọn ṣe ń ṣe. Mo sọ pé Ọlọ́run ọba lẹ bá dòwò pọ̀, kí ló fẹ́ fa pé èèyàn ń short, kò sí ní tó jọ. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ máa fáwọn àlejò wa ní nǹkan lórí ètò, ẹ fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ̀yin ẹ ṣá kàn sí wa, gbogbo tẹ́ lè fi ìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa nìyẹn. Gbogbo lẹ́tà, gbogbo ẹ fẹ́ call, gbogbo mo fẹ́ mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ gan, ẹ bá ń pè wọ́n ni. Ẹ jẹ́ kí wọ́n bá yín pè wọ́n, ẹ pè wọ́n, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ rí i pé ẹ ní pàdánù gbogbo nǹkan tẹ́ bá dà sórí ètò yìí. Mo ní kí ẹ máa rántí o, ẹ jẹ́ ká máa rántí àwọn tó lárùn kògbóògùn láàárín wa, ẹ jẹ́ ká nawọ́ ìfẹ́ sí wọn, ẹ jẹ́ ká kàwọ́ kún èèyàn wa láàárín ara wọn. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó wà lẹ́yìn ẹ̀rọ tẹ́ jẹ́ kí ẹ máa rí wọn. Ẹ ṣé pàtàkì gan, ẹ wò. Àwọn náà jẹ́ kí ẹ máa rí wọn tẹ́ fi ń gbọ́ mi lágbọ̀ọ́yé bẹ́ẹ̀ yẹn tí ò sì kọ́nu kọ́ ọ. Ṣé kò yẹ ká dúpẹ́? Mo dúpẹ́ lọ́wọ́ Good News Communications and Consulting, ilé-iṣẹ́ tó ń gbé ètò yìí jáde pẹ̀lú àwọn ètò mìíràn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin ẹbí aláyọ̀ ńkọ́, ẹ ṣé. Gbogbo ẹ̀yin daddy àti mummy mi, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Mo lọ́rọ̀ bí abẹ́ abẹ́ kò ní tán nínú ilé yín. Ọ̀rọ̀ bí abẹ́ abẹ́ kò ní tán nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni. Ẹ kí n lọ fàdàgbà ètò rọ̀ṣẹ̀ bí aláyọ̀ mi. Mo lọ sí ìdìgbà kan náà ńkọ́. Ó dàbọ̀.